Nínú Ìsìlámù, kò sí tó ní kẹ́ má ṣògùn owó.
Nínú Ìsìláàmù, kò sí tó mẹ́kẹ́ má ṣògùn owó.
Ẹ̀sìn àwọn bàbá wa àná yẹn, ògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń rí wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Abuhaji, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori. Ògùn owó ni gbogbo wọn ṣe tá a fi ń rí àǹfààní wọn jẹ lónìí. Ẹ bá balẹ̀ o, yìí sì tọ́kù sọ ọmọ tí mo sọ wà láyé. Sẹ́yìn ògùn owó yẹn ó yí sí gan, ṣùgbọ́n ohun tó jẹ́ kí olóṣèṣì pọ̀ láyé lónìí ni pé owó tá a fẹ́ fi ṣe oògùn owó yẹn àní lọ́wọ́.
Ìtọ́jà kọ́lọ́sì sì pọ̀ nínú ayé tá a bá ń lò ní pé ní owó tá a fi ṣògùn owó yẹn àti lọ́wọ́.
Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. À ń pàdé ọmọ yìí, èmi ò fojú mi rí rí náà, but àwọn yẹn náà ń pàdé ẹ̀ torí mo rí fọ́tò kan tó yà tó yẹ pé jimá ló ti yà, jimá Ìlọrin wa ló ti ya fọ́tò yẹn. Ṣé báwọn èèyàn máa pàdé rẹ̀ káàkiri, yóò tún lọ́ọ̀rẹ́ bó ṣe wà wọn, yóò lọ́ọ̀rẹ́ bó ṣe wà wọn. Àwọn ọ̀rẹ́ yẹn wọ́n lè máa mọ̀ pé irú nǹkan tí ń ṣe nìyẹn. Ẹ̀yin ìjọba, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ o. Kálukú wa àti ní free kínní láti ṣe live báyìí kẹ́ ẹ rí ní téèyàn sọ opinion àwọn èèyàn ìlú, ẹ mọ̀ mọ́ látara fídíò tá a máa ń ṣe yìí. Ẹ pa padà ní o, ẹ pa padà ní o. Tẹ bá ní ẹ nítorí pé kínní kan kínní kan kínní kan ó dáa, ẹ mo fẹ́ bí yín, kí lẹ̀ san ẹni tó bá pààyàn? Ṣé kankan fi sẹ́wọ̀n náà ni kó wà ń bẹ̀? Ẹni tó pa yẹn òun ló lùsì o, àtàwọn òbí ẹ̀. Ẹ rí i pé ọmọ yẹn Yétúndé ni wọ́n ń pè, ìyá kan ló kú tán sọ ní okọ̀ ìyá yẹn. Mo á fi tara mi mo rò débẹ̀ torí mi náà ní ọmọ tí mo sọ ló kọ irú okọ̀ ọmọ yẹn. Obìnrin kan ṣoṣo tí mo bí láyé lọ́rùn nìyẹn lọ́wọ́ báyìí náà. Orúkọ ìyá tèmi náà ni mo sọ, Yétúndé náà ń pọ̀ ọmọ yẹn. Bóyá bàbá rẹ̀ ní, bóyá bàbá rẹ̀ ló sọ ló kọ ìyá tiẹ̀ náà, bí mi náà ṣe sọ ọmọ mi ló kọ ìyá tèmi náà. Káwọn pa ọmọ yẹn mọ́yàn lójú tó ti wà nírú éjì yẹn, ó ti jáde skul. Káwọn parọ́ ọmọ yẹn mọ́yàn lójú, kó dẹ̀ mọ́ sí nǹkan kan lé lórí, kó kàn dé pé wọ́n kàn lọ́dọ̀ ọlọ́pàá, wọ́n ti máa lé, wọ́n di láńkọ́ọ̀pù, wọ́n lọ tú ilé rẹ̀, wọ́n lọ tú gbogbo ọ̀nà rẹ̀. Tàbá rí gbogbo lẹ́yìn tán, kí nìkan tó máa kú lẹ́yìn rẹ̀? Ọ̀yà kan lọ fi sí remand, ọ̀ǹdì kìíní kan ní kéèsì rẹ̀, ọdún kan ní kéèsì rẹ̀. Kò ní ìdí kéèsì kankan, ó ti clear pé òun ló pààyàn, ẹ lọ pa. Kò ní ìdí kéèsì kankan, ó ti clear pé òun ló pààyàn, ẹ pa náà. Ó ti clear pé òun ló pààyàn, ẹ bá ti pààyàn, ẹ pa padà.
Barakatu. Èmi ọmọ yín Alhaji Ibrahim Labeka Gausu Zaman. Alhamdulilayi rabbil alamin. Ẹ wo àwa tún ní láà ń ṣiṣẹ́ bíríkì láyé. Àwa náà lọ lé kéwù náà, àwa náà mọ jálàbí sè. Ìdákọ̀ọ̀kan gan, àwọn èèyàn á tún máa pè wá pé àwọn níṣòro. Tọ́lọ́ sì ń tara wá gbọ́ bùkátà wọn. Tá a sọ fún wọn pé nínú àwọn táwọn àgbàlagbà máa ń ké ẹ̀kẹ́ yasin iye báyìí, ẹ̀sìn sàrà báyìí. Ntẹ́ ń pè ní jálàbí náà jù báwọn lọ. Àsìkárù báyìí lànàbí ní ká máa ṣe tí nǹkan bá níṣòro báyìí. À ń sọ fáwọn yẹn sì ń gbà, tá sì ń bùn wá lówó. Ẹ̀yin wá bá ti yín débi orí ibú pé kẹ́ máa pa èèyàn, kẹ́ máa pa èèyàn, ẹ wá di alápàtà ẹ̀ débi pé èèyàn gan wá chíìpù ju màlúù lọ. Bàbá Aṣẹ́wó Làbíbù, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wọn, ẹ má tún sọ mọ́ o. Wípé ká lọ pa ọmọ, ká má ti pa, wọ́n pa ta ni, wọn ò gbọ́dọ̀ ti pa. Advice tèmi, ká má ti pa ọmọ tí ó pa èèyàn tó pa ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó kún wẹ́lẹ́wẹ́lẹ́. Bàtà bíi 13 obìnrin náà bá ń bẹ̀, kán ṣe investigation ká mọ iye àwọn tó kú yẹn, àwọn yòókù náà ká mọ iye wọn. Kẹ́ ẹ wá bá a ṣe wàhálà káwọn ọlọ́pàá ṣe investigation wọn débi pé gbogbo àwọn tó pa wọn kí wọ́n bá wú jáde. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì, gbogbo àwọn tí ń ra páàtì yẹn gan, ẹ bá wa ṣe wàhálà lórí rẹ̀, bọ́lá òun ó ṣe tú àṣírí wọn. Ẹ bá wa ṣe wàhálà lórí ẹ̀. Wàláì, tẹ́ ẹ bá ṣe àbòsí lórí ọ̀rọ̀ yìí, bóyá ọmọ yín ló kàn tí wọ́n pa, bóyá ọmọ yín ló kàn tí wọ́n gbé tí wọ́n pa. Gbogbo adájọ́ tọ́lọ̀ bá ní kó yẹ pé òun ló wà ní charge ọ̀rọ̀ yìí, ẹ bá wa ronú sí i, kó má jẹ́ pé ọmọ tí yín náà wọ́n padà máa pa tó máa gé wẹ́lẹ́wẹ́lẹ́ bọ́n ti gé ọmọ yìí. Ee o, Ìlọrin làwa ti wọ́, ọmọ Ìlọrin wa, ẹ̀ lè báyé tiwa jẹ́. Ìlọrin yìí làwa kì títí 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 gbogbo ayé fi pọ́n wá létà fi àwa kì Ìlọrin, a propagate Ìlọrin, ayé wa sì dà. Àwa torí rẹ̀ ká wá sọ̀lẹ́ níjọ́ tá a ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ yìí. Àsọ̀lẹ́ Sáìtì kan mo tún wà yìí, àsọlẹ̀ bá a ti ń bá wọn onílẹ̀ polówó lẹ̀ là ń bá làwa náà ṣiṣẹ́ oríṣiríṣi pé káyé wa lè da. Ẹ̀yin ò fẹ́ ṣiṣẹ́ kankan, ẹ̀ fẹ́ ṣe wàhálà, fẹ́ máa náwó, àbí kò ní dáa fún yín.
له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. Kí gbogbo àwa èèyàn jákèjádò gbogbo ńlá yìí ká kúrò àsìkò yìí. Ẹ̀rí pé láti ìjẹta tí ìjáde wá kí n sọ kankan lórí kíní bàtà dé láti travel tá a lọ, àwọn alùpàbọ̀ ọmọ ilé kéwú kankan, ṣùgbọ́n inú mi bàjẹ́ púpọ̀ tó pé kìíní so inú mi bàjẹ́ púpọ̀. Gbogbo tó bá sì jọmọlúàbí, ó gbọ́dọ̀ wà nù bànújẹ́ pẹ̀lú nǹkan tí ọmọ alápatà èèyàn yìí tó ṣe yìí, kí wọ́n ń pè ní Abdulrahman tó ṣe yìí, ṣe pé mo tiẹ̀ wà nú àfa wà nínú àfa mi yọ mi ríra mi yọ kó nú àfa. Ìbànújẹ́ gidi ni, ìbànújẹ́ tó lágbára. Ohun nǹkan mẹ́ta àkọ́kọ́ náà, agbọ́pọ́n sọ pé ó lóun ta orí síbàdàn. Ah, orí ọmọ lọ́mọ, orí tó wà lọ́rùn rẹ̀ tó fi dọ́dọ̀ rẹ̀, ó dẹ̀ gbé, ó dẹ̀ písìsì ẹ̀, ó dẹ̀ gbé lọ Ìbàdàn. Orí ọmọ, gbogbo yẹ ẹ̀yin tẹ́ ẹ jọ lọ́wọ́ sí àti gbogbo yẹ tó ra nǹkan lọ́wọ́ rẹ̀ níbẹ̀, wọ́n máa pa ọmọ wọn lójú ẹ̀mí wọn kan tó kù láyé. Masha Allahu la quwwata illa billah. Gbogbo yẹ tó wà lọ́wọ́ sí ìfẹ́ mẹ́ni náà, kí ni máa dá wàhálà kalẹ̀ o, ó máa dá wàhálà gidi kalẹ̀, wàláì tàláì, ó máa kó bẹ́ẹ̀ lòmíì nínú ìlú yìí. Mo fi Àlùkùránì búra, tá ṣera jákujáku. Gbogbo àfa tó bá jẹ, mi fẹ́ mọ àfa tó bá jẹ, aburú tó bá ní lọ́wọ́ kágbé jáde, aburú tí àfa yẹn bá ní lọ́wọ́ kó gbé jáde. So ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. One, bíi kí n mú nǹkan kan bí ìrẹsà kí n fi pa gbọ̀rọ̀ yìí rẹ́, kí anybody tẹ̀ máa sọ ọmọ lórí nẹ́ẹ̀tì mọ́, torí ó ń kó àbùkù bá wa àtàwa nínú Ìlọrin, ó dẹ̀ ń bà mí lẹ́mìí jẹ́. Ṣùgbọ́n àwọn kankan ní ìdí kí yẹn fèsì rẹ̀. Àwọn èèyàn míì wà, èèyàn tẹ́ pé àwọn náà àbí àwọn ń rùn, àwọn èèyàn náà dẹ̀ràn dán, àwọn náà ń yẹnu sọ̀rọ̀, wọ́n á fi ń kọ́ àbùkù àwa kan, àwa tá a tara pé ká pa á ni o. Wọ́n sọ pé bóyá àwọn kan náà mọ̀ sí lọ́fíìsì kan tètè pa, orí yín ti dàrú ni, ẹ̀ ńlá ka yìí pé àbáwọn kan mọ̀ sí ni, àwọn tó ní ká tètè pa yẹn, bóyá wọ́n mọ̀ sí ni. Àwọn wo abẹ́ ya wèrè, àwọn wo ni wọ́n mọ̀ sí ẹ? Mo rò pé ẹ̀dá àwọn tó ń saburú mọ̀. Ìkara ìlara ni ó ń ṣe yín bẹ́ẹ̀ bí ẹ̀dá kan ṣe rí, ìmọ̀ bà yín nu jẹ́, ẹ̀ ní lọ bí tọ́rọ̀ lọ. Ìtara ọmọ èèyàn ní í ṣe àwa, torí pé nínú Nàìjíríà yìí, ká ní o mọ bí Nàìjíríà ṣe rí, wọ́n kàn fọwọ́ bò ṣúṣù ṣúṣì, ó tán náà nìyẹn. Ibi táwọn à ń sọ̀rọ̀ lọ nìyẹn. Kọ́mọ́ ti pa kán fi ilẹ̀ kó fi sọ gbogbo ẹni tó bá wà ń bẹ̀, gbogbo ẹni tó bá wà ń bẹ̀. Ẹ̀yin náà, ọmọ yóò kú lójú ẹ̀mí yín, wọ́n máa pa ọmọ yín lójú ẹ̀mí yín. Àǹdẹ́ káfà kọ̀ọ̀kan dẹ̀ máa jáde kó máa sọ pé òun tóun bá lo kíní báyìí rí, èmi ó dà, èmi tẹ́mi bá lo nǹkan tí ń járe èèyàn rí láyé, àbọ̀ fi ṣe nǹkan fún mi rí láyé, àbí mo tiẹ̀ màá tán lò gan, Ọlọ́run lójú ẹ̀mí mi nìkan ọmọ tèmi náà ti kú. Nǹkan èèyàn pé eegun èèyàn ní o, orí èèyàn ní o, irun èèyàn ní o, èékánná èèyàn ní o, awọ èèyàn ní o, ahọ́n èèyàn ní, irun lásán, irun kámọ̀tì ẹ̀ ti sọ àwọ̀ irun gángan, irun gángan, irun tọ́mọ èèyàn ní báyìí, ìbàjẹ́ torí àbí tí éènì ibi tí irun bá wà tó jẹ́ téèyàn tẹ́mi èyí tí mo jókòó yìí, tí mo bá lò orí àbá ń lò fún mi rí, àbí mo mú ẹran ara èèyàn àbí kíní kan nínú tọ́lọ̀ tó fi dá èèyàn tó jẹ́ tọmọ làkejì kan tí wọ́n kó fún mi, tí mo wá kó sínú apẹ, tí mo wá bẹ̀rẹ̀ sí ní jó, tí mo wá bẹ̀rẹ̀ sí ní fi fọkọ̀ mọ́ àbí tí wọ́n fi ń ṣeun, kí n gbọ́mọ sí. Gbogbo tọ́lọ̀ ti fún mi lórí kó bàjẹ́, kí gbogbo àfa náà máa sọ, gbogbo àfa sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tẹ́ lẹ́nu ẹ̀yìn tẹ́ lẹ́nu tẹ́ jáde níjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ganu ganu sí ganu jáde kó sọ.
Àtiwọ́ náà tó ń dá sí, tó ń sọ, tí èsà àfa náà tí wọ́n náà ń sọ̀rọ̀, tó ń sọ pé àwọn tán ní ká ètè pa yẹn o, wọ́n ní àṣírí ń bẹ̀ ni. Nítorí ń ṣe àwa ni pé àti mọ bí Nàìjíríà ṣe rí. Mo sọ̀rọ̀ yẹn jẹ́ òní pé láti 23 náà ti sign death warrant kẹ́yìn, táwọn èèyàn dẹ̀ ń dáràn kípa tó dẹ̀ ń pa àwọn èèyàn. Tẹ́mi èmi Labib, tí mo bá ṣe nǹkan kan rí pé ẹjọ́ èèyàn mọ́ nǹkan fún mi, pé ẹyá ẹ bá ń jó, ẹ gbé wá lé fún mi, àbí kí n wá gbé fúnra mi, lójú ẹ̀mí mi ní kọ́mọ mi ti kú, gbogbo tí mo bí kí n sin wọn. Àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run dákun mọ́ ẹ̀ka wọn mi kú lójú ẹ̀mí mi, ká sì má kú lẹ́yìn mi, ká gùn lẹ́mìí, kí n má sin wọn fúnra mi. Tó láwọn èèyàn kékeré káwọn mọ̀ sí kè mọ́. Àmọ́ ó ní ìdí kéèyàn sọ, because kí ní ìdí dàpọ̀. Àwọn èèyàn believe kéèyàn lè ga aláìsọ oògùn. Èmi tí wọ́n bá ń sọ̀rọ̀ yìí, tí n bá ń sọ̀rọ̀ yìí pé mo jẹ nǹkan sẹ́nu mi báyìí pé ó yá, àṣejẹ́ ni, kìí ṣe 18 years, 18 years sóni. Sọ́bìláhi lẹ́dí ilá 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 huwa. Àṣejẹ́ tí mo bá jẹ àṣejẹ́ lọ́dún 10 sóni, Ọlọ́run yọ̀yọ́nù rẹ kú lára mi. 15 years sóni, Ọlọ́run mọ̀jẹ̀ láti bọ̀ tán rí. Àṣejẹ́ òun ló sí jù. Kẹ́lẹ́mí náà tún sọ bẹ́ẹ̀, gbogbo àfa tí agbára rẹ bá ka kó sọ bẹ́ẹ̀. Èmi àtọ́jẹ́ nǹkan èèyàn ni o, àtọ́jẹ́ nǹkan aláàlí ni o. Sọ kí nǹkan aláàlí wà tó lè fi jàṣejẹ́ dáadáa. Bẹ́ẹ̀ ni nǹkan aláàlí wà, àti aláàlí àtàràmù tí n bá jẹ, Ọlọ́run gbogbo tó ṣe fún mi lójú ẹ̀mí mi jẹ́ kó bàjẹ́, kí n sunkún kí n tó kù láyé. Ọ̀tá àwọn tó ń sin káwọn lèmi òfin lọ́rẹ̀ẹ́. Wọ́n mú pò lèmi máa ń lọ, wọ́n mú pò. Tó bá wá ní wèrè, máa wá wèrè fún ẹ. Èmi ò gbàgbó ní ti tèmi. Sẹ́yìn kí lèmi fẹ́? Sẹ́yìn mi fẹ́ lówó ni? Kí lèmi fẹ́? Sẹ́yìn mi fẹ́ lówó ni? Níta ti ní ó yọ mi inú ju kí n wówó lọ. Ibi tán máa ń ní lé wa, ibi tán máa ń dé pàápín, tán máa ń dé lé wa mo ti dé yìí. Ibi tán máa ń dé lé wa mo ti dé yìí. Mi Ọlọ́run jẹ́ Kẹ́mi gùn ló kù, ìwà àwọn kan mọ́. Ẹ wá wọlé mi bí yìí, tí ẹ bá débi tí mò ń gbé bí yìí, kò ní mọ̀ pé ilé mi ló ń wà. Kò ní mọ̀ pé ilé mi ló ń wà. Yóò mọ̀ gà ṣé ilé tán sì ń pè ní iléeṣẹ́ ìlàbíbù náà ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, wá wọlé mi bí yìí, kí ló kẹ́ mi? Èmi ò mọ gbádùn kọ́ báwọn èmi ò máa ṣe èèyàn tí yẹn no, èmi ò máa ṣe àwọn aláfa tó máa ń wá káwọn fáyà àbí káwọn gbé kiri yẹn náà, káwọn háyà àbí kí wọ́n pe kí yẹn. Àwọn afáà tó máa ń fẹ́ sọ pé káwọn ó rántí àwọn tó máa ń sọ pé, àwọn tó máa ń sọ pé káwọn dà àbí káwọn lówó. Kí ló Kẹ̀mí pẹ̀lú gbogbo náà sẹ̀sìn yẹn? Èmi. Ẹ̀yin táwọn wí ikú yẹn, lọ stop ẹ. Ẹ sọ̀rọ̀ normal, ẹ lọ bí ẹ lọ́dọ̀ tó bá ṣe kẹ́ máa sọ̀rọ̀ rẹ̀. Àwọn táwọn dá sọ̀rọ̀, táwọn sọ pé kán pa yẹn, ẹ má mọ̀ pé àwọn kan láṣìírí ń bẹ̀ ni. Àwọn ẹni kan láṣìírí ń bẹ̀, ẹni tó bá láṣìírí ń bẹ̀, ẹni tó bá Ọlọ́run ó jẹ́ kó táṣìírí rẹ̀. Gbogbo ẹ jẹ́ láṣìírí ń bẹ̀, ẹ sì àgbákò. Bí ó sì táṣìírí yín tí ò dákọ yín, ọba tó ní yóò táṣìírí yín. Ẹgbẹ́ mi ọmọlọ́mọ pa ọmọlọ́mọ dànù. Ọmọ yẹn kéré, ọmọ yẹn kéré púpọ̀. Mo rọ́ ọmọ yẹn pé ah, Ọlọ́run gbàtọ́ sọ pé wọ́n ti gbórí ẹ̀ lọ́bàdàn, mo ní ah, wọ́n ti gbórí lọ́bàdàn. Ọmọ yìí kò lè ìmájì rẹ̀ láyé rẹ̀ kó rò pé orí ìhun yìí wọ́n gé, wọ́n á gbé lọ́bàdàn. Tí ò bá jẹ́ pé wọ́n ní pa o, pé wọ́n òun tà sí Ìbàdàn o. Torí gbogbo tí wọ́n máa ń sọ lórí kíní yìí, kó sọ pẹ̀lú làákàyè, kí ẹ má ba orúkọ olú jẹ́. Ní ìtẹ́ àjàjẹ́ táwọn ìtẹ́ sọ̀rọ̀ kan mọ́ kàn dákẹ́ ni. Orí tí ń fọ́ mi láti ta yẹn, orí tí ń fọ́ mi yẹn, àárọ̀ yìí ni mo sọ́kọ́ pé ó ẹsẹ̀ wálẹ̀. Mo kàn ní ah, kí ni sẹ́mi tó rí ń fọ́ mi? Ẹgbẹ́ owó sì báyìí, ẹgbẹ́ yìí báyìí, ẹgbẹ́ yìí báyìí, kàn fọ́ mi ni, yìí kàn fọ́ mi ni, yìí kàn fọ́ mi ni. Ọ̀rọ̀ yẹn ó wọnú áàtì mi lọ pé ah, gbogbo wa la dọ̀tí mi ọ̀rọ̀ yìí. Àfa, ẹ wo àwọn èèyàn, àwọn àfa lọrin, àwọn àfa lọrin ọ̀gá ẹsẹ̀ bẹ́ẹ̀ o, ló fi jẹ́jọ́jú, ló fi jọ kálukú lójú pé ah, ńlọrin ẹ̀ẹ́dí bá ní wọ́n ti pọ̀ ni. Every blessed day ni wúrú kan báyìí máa happen gbogbo ìlú mi. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ ńlọrin rí, irú rẹ̀ ò ṣẹlẹ̀ nílọrin yìí rí láyé láyé. Àwa èmi ẹ má jẹ́ ńlá wa, èmi ẹ ṣe, èmi ẹ tẹ báwọn ológun ṣe, àwọn tó bá ti ń jó, tó bá ti ń, èmi ẹ tẹ báwọn ológun ṣe. A lè pàdé òkà kíra wa, Torí mi tiẹ̀ mọ̀ bí ń jóògùn bí òjóògùn kò kàn mí. À ń pàdé lóde ní sàlámù sàlámù kò jù bẹ́ẹ̀ lọ. Ní báwọn tó ń ṣe oògùn wọn dandan, kéwú làwọn mójútó, kéwú làwọn mójútó. Kò tí ò jẹ́ kí n ráyè láti ṣe nǹkan láti jẹta náà. Ilé kéwú náà ní bá a ṣe darí travel dé, mo wọlé kéwú straight ni. Kéwú làwọn mójútó, ọ̀rọ̀ kéwú òun ni àwọn mójútó níbí yìí. Èmi ò lè ráyè à ń jẹ kinní kan pé kí n bá rẹ̀ rásìkì kò ní dá wásìkì rásìkì lórí ibú òní wákàkiri tí mo ti rí nǹkan tí màá jẹ.
Ṣé ẹ rí ní especially ní Ìlọrin yìí àti Èkó gan, ibi àdúgbò tẹ bá ti rí tí àwọn boys tí wọ́n bá ti ní iṣẹ́, tí wọ́n jòkó sásẹ̀mblì òfò, tí wọ́n máa ń jòkó sí wọn, tí wọ́n mọ̀ pé èèyàn mọ̀ sakitiyan ni, especially ní Ìlọrin wa yìí, àwọn ọkùnrin wọn níṣẹ́ wọn lábọ̀. Tó bá ti wá di ní ìrọ̀lẹ́, wọ́n wá lọ sí Shoprite, wọ́n lọ ra gíní ₦5,000 lọ́jọ́ ọba. Wọ́n lọ sí Shoprite, wọ́n ra fìlà eléri ibú tó máa ń wọ̀, wọ́n wàá wọ̀. Ó mú ọmọ ọlọ́mọ ní ìsìn, eléri ibú rẹ̀ ó pa á. Ìgbà tó yẹ pé gbogbo wọn àfáà ni mí, àfáà ni mí, tó bá ti lọ sí ilé kí ó kékeré báyìí, kí ó tí wọ́n gbọ́ yé Ànábì Muhammad sallallahu alaihi wasallam gan tí ẹ sọ pé ní ẹ̀ẹ́mí létí yìí, Ànábì ó níṣẹ́ tó ń ṣe, ó kódà ó tún níyàwó tó lówó, kò torí rẹ̀ kó extort ẹ̀. Tí èèyàn bá níyàwó tó lówó, kò mí tàbí tọ́lọ̀ bá bò láṣìírí, kò mí pé kò dá gbogbo responsibility lé ó lọ sí wọn. Àwọn náà mọ tàjíà tó fine, àwọn náà mọ gíní tí wọ́n domi sí tómi ò ní kan bẹ̀. Wọn sì níṣẹ́ kankan tí wọ́n ń ṣe. Ìmí inú wọn, wọ́n sọ pé àwọn ń ṣe jálàbí, jálàbí òfòwò lọ́ ń ṣe. Ṣé ẹ mọ̀ pé ní mo polówó app kan níjọ́ wo ni wọ́n fún mi lówó bíbẹ̀ o. Ever since I've been using this app, ṣe rí ìjáàbù tí mo lò yèmí ò sí nínú ìjọ alisuna kankan. Ṣe rí fóònù mi, kùránì mi, òun ni alisuna jọ tèmi wà. Anything tí èèyàn kankan bá sọ fún mi, tí mo bá ti wà nínú kùránì, tí mi ò bá ti rí, ibùdó tí mo bá wà at a dilemma, this thing, tí mi ò bá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, ìgbà míì wà téèyàn bá bá àwọn àfáà gidi pàdé. Àwọn àfáà gidi wà ó tí wọ́n pọ̀ dáadáa, bọ̀sẹ̀ ráwọn eléré ibú àfáà yìí, àwọn ni wọ́n pọ̀ jù. Tí míì gan tí ò mọ kí ó tí ò mọ kankan tó kàn bá ti lọ kabáàtì díẹ̀ báyìí, àwọn náà ti dà fáànù. Kéèyàn wà láyé kó lóun ò ní sẹ́sẹ́, olóṣì ni most of them. Àdúgbò tá a bá ti wà nílọrin, tá a bá ti rí i pé ọ̀dọ́ ń fa fi wọ́n fẹsẹ̀ gbálẹ̀, wọ́n ń ṣe bálabàlá káàkiri, ẹ mọ̀ kó wọn. Ìmí inú wọn, especially ìgbà tí yahoo tiẹ̀ ti dé, ìwọ̀n níṣẹ́ wọn ní kankan. Fine, ṣé rí àwọn parents náà, wọ́n contribute sí kan tó pọ̀ o. Tá a bá sọ fún yín, èmi náà kò ṣe pé bóyá kúrúùtù ni mí, èmi náà lọ school níwọ̀nba ti tèmi, ó sì yé mi níwọ̀nba ti tèmi. Ṣé rí education yìí, ó cost a lot, ó cost a lot. Òbí máa ṣe wàhálà, yóò rán ọmọ primary school, yóò rán ọmọ secondary school, yóò rán ní institution, ó máa dé, kò ní sí kankan tó fẹ́ ṣe. Ẹ mọ mú àwọn ọmọ yín lọ di lọ. Inú ọ̀rọ̀ tí mo sọ yóò ti ká mi lára because mo ti ń fall out of points, but ìdí ọ̀rọ̀ tí mo sọ ni pé àwọn òbí náà kọ́ ti majority. Mo fẹ́ kọ́ ọmọ mi lọ school, mo fẹ́ kọ́ ọmọ mi lọ school. Àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí, wọ́n make wọ́n jẹ́ kí anything work, because ẹlòmíì nísìnyí báyìí, tẹ bá majority àwọn obìnrin nísìnyí, gbogbo wa la ti ní nǹkan tá ń ta, everybody ti ní one or two tó ń tà. Ẹlòmíì tó bá wá tà á fúngbà díẹ̀, tí ò bá gbà tí wọ́n fi kọ́ láti lẹ̀ lè blame ẹ̀ náà. Tẹ bá ń rán ọmọ lọ sí school, ìyẹn ò stop yín láti rán ọmọ lọ síbi tí ó ti mọ kọ́ iṣẹ́ ọwọ́. Ẹ lọ sí China, ẹ lọ sí USA. Láti kékeré báyìí lọmọ mi tí mo bá ṣe ń dáná náà, tí mo bá ṣe ń ṣe. Ẹ̀yin ẹ̀ mọ̀ wò pé ẹ tó bá ti lọ school o, kò gbọ́dọ̀ mọ kankan ṣe. No, you are not helping the child. Ẹ fún wọn ní iṣẹ́ ọwọ́ kí wọ́n mọ̀ pé èèyàn mọ iṣẹ́ tẹ̀ ń ṣe tí ẹ fi ń rówó. Ẹ tí káwọn ọmọ yín mọ̀ di rẹ̀ kan. Ibùdó tí ó bá tiẹ̀ wùwà rédèrèdè, tí peer pressure gan bá fẹ́ mú, tó bá fẹ́ mú, at least ó máa wò pé à ibi tí ìyá mi mọ̀mọ̀ sí ń rówó, wàhálà ló mọ̀ ṣe lákẹ́ ọmọ ìwọ̀nba lọmọ tí ó mọ̀ sọnù. Ìgbà tó pé òbí mi tó bá ti fọ ọmọ sí school báyìí, gbogbo pé ó yàtọ̀ mọ́ lọ school, mo ti ṣe ti tèmi o. Àwọn ọmọ yìí ní Ọlọ́run fún wọn sábẹ́ yín nítorí one or two things ni, because láti jẹ́ bí guidance.
A bá lè sọ tí ò sí ní court nínú ìwà tí ọmọ yẹn ti wù tó dẹ̀ tó lè help àwọn tí àwọn adájọ́, ó ní pé wọ́n jẹ́ kó yọ pé Abrahamu tó bá fẹ́ tó bá ìjọ tó bá fẹ́ pààyàn, tó bá fẹ́ ṣe alápatà láti pààyàn, nǹkan ló máa ń ṣe ni pé yóò kọ́kọ́ pa ẹran lọ́sàn-án. Àbẹ́ ẹ̀ understand? Wọ́n ní Abrahamu máa kọ́kọ́ yóò kọ́kọ́ pa ẹran gidi, yóò pa ewúrẹ́ lọ́sàn-án.
Yóò sún, yóò wá gbé wọlé. Ewúrẹ́ tó bá pa yẹn, nígbà tó bá ṣe iṣẹ́ ẹbí rẹ̀ ní òru, tó bẹ̀rẹ̀ sí ní gé nǹkan pàápàá pàápàá, àwọn aráalé máa ṣe bí bóyá ewúrẹ́ tí ó pa lọ́sàn-án pé iní ń gé. Ẹ wo techniques, ẹ wo techniques. Ọkọ̀ọ̀kọ̀ máa àṣé ewúrẹ́ tí kọ́kọ́ ń pa lọ́sàn-án, ó ń fi pípa ewúrẹ́ yẹn bojú. Ewúrẹ́ tó kọ́kọ́ ń pa lọ́sàn-án yẹn, tó bá ti pa ẹran lọ́sàn-án tó gbé wọlé, tó bá ti pa lọ́sàn-án, ó máa wá gbé wọlé, á sun, á ṣe everything, gbogbo àwọn àdúgbò máa rí pọ́ pẹran. So àwọn yẹn ò ní fura gbé báyà nǹkan kan mìíràn ń gé. Tó bá dòru, wọ́n àti ẹni lọ́wọ́ ọ̀gbẹ́ à nígbà ẹran tó pa lọ́sàn-án, bóyá tó wọ́n fẹ́ ṣe ẹran jẹ lóru, títí tí ó fi kan ẹni tí ń pọn tán, ẹnì kan kò ní disturb ẹ̀, láì mọ̀ pé ọ̀tọ̀ lẹ́ran tí ń pa lọ́sàn-án, ọ̀tọ̀ lẹ́ran tí ń pa lóru. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fapá ewúrẹ́ jiyàn. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó fi tan àgùntàn jẹ́ka. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń gun ẹran lọ́sàn-án, ó ń gọmi ènìyàn lóru. Ó ń pa ẹran lọ́sàn-án, ó ń pa ènìyàn lóru. Lẹ́yìn tó jẹ́ pé àwọn ará àdúgbò wọn fura pé n tí ń kun lóru, èèyàn ní ń kun lóru. Ẹran tó pa lọ́sàn-án lójú àwọn èèyàn, ó ní wọ́n believe pé ó ń kun. Tó bá ti dọ̀wọ́ alẹ́ mòru, tí bá bẹ̀rẹ̀ sí ní gé nǹkan, ẹran ni wọ́n ṣe bí ń gé. Ẹ wo strategy, ẹ wo techniques tó fi ń ṣiṣẹ́ tí ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ à ń commit atrocities lẹ́nìí látara pé lágbájá yìí, ọ̀rẹ́ mi yìí, ẹ wá dúró owó tó ná lójú agbo níbi mólídìí àfa wa, tó bá di next year, ìbí náà fẹ́ ná tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á wá lọ bá àfa làgbájá, ẹ dákun, bó lẹ ṣe ṣe, èmi náà fẹ́ máa rọ́wọ́ yẹ, ẹ dákun, ẹ̀mí mi náà mọ̀ náà. So lè fọtí lo sẹ́ màá lò so lè tẹ́rin èèyàn sí yẹn ni, ẹ já mi sí, èmi náà ṣe. Ntọ́fà nìyẹn o. N tó ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ àfa ọ̀dọ́ àfa lẹ́ni, ẹ lọ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lẹ̀ omi wa ti ń kó lè kó báyìí lọ gbọ́ ọ́fíìsì nìyẹn. Ó ń lọ gbọ́ ọ́fíìsì àfa tí ò níṣẹ́, tí ò lábọ̀, kọ̀ọ̀kan máa ń kéwú, kò ṣe wáàsí, kò ṣe kankan, ó lọ gbọ́ ọ́fíìsì. Kí ló fẹ́ fọ́ ọ́fíìsì ṣe? Ẹ lọ wo gbogbo àwọn ọ̀dọ́ àfa lẹ́ni, tọ́pọ̀lọpọ̀ wa ti kó lè kó báyìí, yọ lọ gba ọ́fíìsì, á lọ gba ọ́fíìsì. Kí ló fẹ́ máa tà ní ọ́fíìsì yẹn? Ata ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Epo ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Eku ló fẹ́ máa tà ń bẹ̀ ni? Ẹ wọ ọ́fíìsì tí Abrahamu ń gbà ń bẹ̀ tó ń gbà nísìn, kí ní tà ń bẹ̀? Ó ń ta ọmọ ẹran èèyàn bẹ̀. Kí ló dé? Kí ló bí tí fi ń ta ẹran èèyàn bẹ̀? Torí pé òun náà fẹ́ withstand àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ṣẹ̀ríkù, àwọn súràkáwù rẹ̀, àwọn colleague ẹ̀, bọ́n ṣe ń náwó, ọ̀fẹ́ máa ná bẹ́ẹ̀. Mọ́ ṣe ń gun mọ́tò ńláńlá, òun náà fẹ́ máa gùn bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń lọ múlídì tí wọ́n ná owó mọ́ olórin lórí, tí wọ́n ná owó mọ́ àwọn olórin lórí ní mọ́lúd, òun náà fẹ́ máa ná bẹ́ẹ̀. Òṣìṣẹ́ òṣèjú pé òun kọ́ ọmọ ní kéwù lọ, òṣèjú pé òun ṣe wáàsí lọ. Àbá ọ̀gbọ́dọ̀ máa péré ẹ̀ lólówó, àbá ìfowó yan ṣe yànnà, ìmọ̀ làbá àgbọ̀dọ̀ fi ṣe yànnà, torí pé gbogbo tá àbá bá ní wọ́n da fún ni, wọ́n fún ni. Iṣẹ́ wo làbá ń ṣe? Láti sọ pé ká má dúró de kan fún wa mọ́. Àbá ọ̀gbọ́dọ̀ máa dúró de kan bùn mí ní nǹkan mọ́. Àbá mi kò rí ájì lọ látara pé ó ń dúró de pé ó dìgbà tó bá tó fún ní ájì kó tó ṣe ájì. Àbá mi ò rí lé kọ́dè ní látara pé ó ń dúró de pé káwọn èèyàn kọ́lé fóun kó tó lè dónílé lórí. Kí ló mú ọ tí wọ́n ò lè kọ́lé fúnra rẹ̀? Kí ló mú ọ tó lè rọra rẹ̀ lájì látara aṣẹ́ tó bá ń ṣe? Kò sí nítorí káàfọ́ máa níṣẹ́ lọ́wọ́. Àwa pọ̀ ọ̀dọ́ àfa wa pọ̀ lénìí, àníṣẹ́ ọ̀pọ̀lọpọ̀. Iṣẹ́ kí lẹ́ ń ṣe? Iṣẹ́ àfa ni, iṣẹ́ àfa ni, iṣẹ́ àfa. Òun ṣiṣẹ́ àfa. Ẹni bá ń ṣiṣẹ́ àfa, tọ́wọ́ bá ti ní sources of income, wàláì wàá parọ́. Tọ́wọ́ bá ti ní sources of income, wàá jalè. Tọ́wọ́ bá ti ní sources of income, wàá ṣe yahoo, wàá tẹ̀rín èèyàn, wàá jẹrin èèyàn, wàá fọtí lọ́sẹ̀, wàá dá àfọ ọlọ́tí, àfọ olówó goro, torí pé ìwọ náà wàá fẹ́ bẹ́gbẹ́ pé wàá fẹ́ withstand, wàá fẹ́ meet up pẹ̀lú àwọn colleague ẹ. Bí wọ́n ṣe ń náwó, ìwọ náà fẹ́ náwó bẹ́ẹ̀. Abdulrahman wá di ẹni tí ṣe kíni, ẹni tí kọ́kọ́ ń pẹran, yọ wá ó ń pẹran, ẹran ní ń pa lọ́sàn-án, tó bá dòru yọ wá bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn lóru.
Ó dẹ̀ pa, ó dẹ̀ wá kún wọ́n, wá kún wọ́n, wá kún wọ́n.
Ó wà lémi ni ó ní asthma.
Wọ́n sọ̀rọ̀ ẹ̀ di alápàtà ẹran. Ó ń bú tiẹ̀, ọmọ tó yẹ kẹ́jẹ́ kú ní sùkúrẹ́bà látẹ̀yìn.
Ẹ jẹ́ ẹja lọ.
Gba fóònù lọ́wọ́ mi o. Fóònù èwo? Àwọn àrùn tí ò máa ń parẹ́ ti bẹ̀rẹ̀ sí láti wọ wàhálà wa. Ìran tí ò máa ń parẹ́ ti wọ wàhálà.
Àti máa lówó sẹ́, tó bá yẹ kó bá ṣe lọ nísìnyí tí ó bá jẹ àwọn méjì.
Àlàyé ọ̀rọ̀ lórí arákùnrin tó pa ènìyàn ní ìlú Ìlọrin, nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Mo fẹ́ pe àfiyèsí gbogbo àwa ọmọ Nàìjíríà sí kankan. Ṣé ẹ rí tí kankan bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbé emotionality sí ẹ̀gbẹ́ kan, ká farabalẹ̀ wádìí nǹkan tó ṣẹlẹ̀, kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó má bàa tó repeat ara ẹ̀ lọ́jọ́ míì. Ṣùgbọ́n tí gbogbo yín bá bẹ̀rẹ̀ sí í ṣe gànràngànràn, ẹ bẹ̀rẹ̀ sí í pariwo.
Owó tó bá fẹ́ lówó sámú nínú wa kó lọ lè ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́.
Habibullah oní zakara mi.
Má bọ̀kọ̀ ìjọba. Habibullah ní Kùránì ní Yorùbá.
Habibullah oní zakara mi.
Má bọ̀kọ̀ ìjọba. Habibullah ní Kùránì ní Yorùbá.
Àwọn yẹn, iṣẹ́ òun ló ṣe? Skul ló lọ? Skul ló wọ̀? Wá sùn. Àwọn parents nǹkan náà wà nígbà yẹn, mo ní wọ́n ń gbé. Wọ́n ń gbé ìbẹ̀rẹ̀ rent náà bí wọ́n yí pàlẹ́ rent. Wọ́n náà parents gbà kó wọn lọ gbé lórí tó ìgbé bẹ̀ ní sukùl yẹn. Kí ló tó ìgbà kó wọn gbé bẹ̀? Kí ló fẹ́ tó jẹ́ pàlẹ́ wọn lẹ́nu?
Tó o dín sùn.
Wọ́n máa rí wọn gbé bẹ̀ ní wọ́n nìkan. Ayé dàbí lẹ́kọ̀ọ́ rẹ̀. Kí ló kọ́ rẹ̀? Kí ló kọ́ rẹ̀? Kí ló kọ́ rẹ̀? Hafsa. Kí ló kọ́ ẹ̀kọ́ ní gbẹ̀fẹ̀ rẹ̀? Ìgbà ló ti mọ̀?
Orí Facebook la jọ mọ́. Orí Facebook la jọ mọ́.
Ẹ̀kọ́ àríta máa ń lójú náà. Kí ló wá ṣẹlẹ̀?
Mi l'option mi ní kọ́ mo pa. Ní kọ́ mo pa. Náà ni mo fẹ́ ṣàlàyé mi.
Ẹ máa sọ́wọ́.
So ìjọ ẹ̀ ó láwọn ṣe ẹgbẹ́ kankan, àwọn ọ̀rẹ́ wọn ṣe nínú. So táìmù tó dá mi fún ọmọ wa tẹ́lẹ̀ òun ni wọ́n. So ó dà padà débi tí kò tó wá dọ̀ as in one ọ̀sán tí ó bá ti kúrò ní school.
On one.
So ó dà padà débi after tí kò tó wá sọ́dọ̀ mi. So bó ṣe dé, ó sọ fún mi pé òun ò tí ì jẹun because ń jẹ́ pé mi pé òun ní discipline pé bí 5 bá ti òun gbọ́dọ̀ nǹkan ò gbọ́dọ̀ pẹ́ òun bí 5. So ó yá bí tí ẹ̀ tó wá dé, lóun tí jẹun pé oúnjẹ lèmi ní mo bá wà lọ bí mo fẹ́ lọ rà wàhálà yóò ó sọ fún mi tẹ́lẹ̀ náà tó yá asthma bí kìíní ẹ̀ ó tí àdàpọ̀ rẹ̀ ó ní máa ń disturb mi pé ká máa fi nǹkan kan pamọ́ fún wa. So ìjọ ìgbà tí mi máa ń jẹ díẹ̀ ẹni mo ti rí pé ń gas pé kìíní báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà tó àti pé kìíní ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ ní ìlọ́ṣẹ̀ nǹkan mi ní pariwo síta pé à bí àgbọn bá yà bí kìíní kan kìíní kan pé kìíní báyìí. So
Mo wọ́n rà ní mo pè wá sí.
Ibi kíní ilé ilẹ̀ tó wà next sọ́dọ̀ wa.
Kò sí.
Ogun sún àbò ni.
Ìgbà tó kó síbẹ̀. Oge. Hello. Lórí tó gé kélekèlé wọn tó ọ̀tọ̀ nǹkan ó ti rí bẹ́ẹ̀ yẹn. Lórí tó tètè gbé lọ sọ́sítà fún àwọn lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí ló mú ẹ gé?
Because mi mọ́ mo ti fẹ́ ṣe bọ́dì rẹ̀.
Níjọ́ ló gé tó ló jù síbẹ̀?
Ìjọ yẹn àbí alẹ́ ìjọ yẹn náà.
Ọjọ́ òní ló ń lè
Ìjọ Monday.
Ti pẹ́ ní báwọn ti tẹ̀lé lọ́dún.
Pàtẹ ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó fún mi mo ti wọ́n àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kìnìún ẹ̀ tó bá
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ àwọn tó kólẹ̀ tí wọ́n dàlẹ̀ sí wọ́n gbọ́dọ̀ rí sọ́gbọ́n mẹ́rin tó kólẹ̀ láti mẹ́ mo lọ́ dà sí kò yé sí. So ọ̀rẹ́ àti ìgbòsí díà quickly.
Ìjọ wo ni ẹ ṣe gan?
Ìjọ Monday bọ̀, ìjẹ́ ẹ̀ta àbí ìjẹrin ni wọ́n mú rìpọ́tù yẹn wá tí wọ́n fi tíráàkì kínní yẹn, káńtà náà ti bá àná la wá tó mú.
Ẹ̀mí lè ń gbélé, ẹ̀mí lè ṣiṣẹ́, ìwọ nìkan ló ṣe, ìwọ nìkan fúnra rẹ̀. Ok. Pàtó nǹkan ẹ̀kọ́ pàtó.
Ó ti di mélòó ló ti ṣe? Kò ṣe rí. Kò ṣe rí, kí wàá ló fún ẹ ní ìgboyà àti gé?
Ẹgbẹ́ ìbá ti ní option.
Aláyé ọmọ ìwé mọ ìdábìlà náà ni.
Òun náà ni òun bẹ́ẹ̀ mọ ilẹ̀ sáyẹn ilẹ̀ sáyẹn rẹ̀ lánàá. Lórí ìlú wo? O ní option.
Wọ́n ọmọ kékeré yìí.
Pàtó nǹkan náà.
Ọ̀nà náà lọ àti àrẹ́jì.
Wọ́n ọmọ kékeré yìí. Láì láì. Ẹbí ẹ̀ wá rí ọjọ́ ọ̀jẹ̀ lónìí náà.
Ọmọ sálẹ̀ kòtò.
Ńlọrin náà ni.
Nílé alégẹ lẹ́yìn ibi báyìí.
Ilé ìfúnlọ nílé yín.
Ilé alẹ́ gẹ́ni.
Ẹ́.
Wọ́n ní sàlẹ̀ kòtò, orí kọ́ ní sàlẹ̀ kòtò ní
lánàá.
DC ní jẹun jáde ní
Wọ́n rìtáyà ní iṣẹ́ principal.
Principal. Wọ́n mi ẹ̀kọ́.
Wọ́n ẹ̀kọ́ ní
Ògbóró. Ẹ̀ pàṣẹ. Wọ́n ta wá lọ.
Nọ́mbà kí ni ẹ nínú wọn? Nọ́mbà kí ni ẹ?
Ní ọmọ.
Nọ́mbà ọmọ yẹn. Ìwọ náà ní first born.
Bàbá rẹ̀ náà mẹ́kẹ́.
Àwọn mélòó ni wọ́n wà lẹ́yìn? Àwọn márùn-ún. Àwọn onídìí kò ṣoògùn owó.
Ẹ bá lẹ́sẹ̀
Kí ló fẹ́ lò?